Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún pé bàbá padà dé pé máa rójú àlejò mi, wọ́n kì í sí ṣàlejò mọ́. Ìránṣẹ́ Ọlọ́run tí àjọ máa tukọ̀ ètò tó níní ìyẹn tí a sì jọ máa fi Bíbélì tàn mọ́lẹ̀ sí ta mú wá fún yín, ní ta fẹ́ bù yín gbọ́. Àwọn náà ni ajínrere Cephas Olúwafẹ́mi ọmọ Akínrodolú tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá JP. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Iṣẹ́ Ọlọ́run, bó kí yín, ẹ kú iṣẹ́ takuntakun.
Ọlọ́run kú iṣẹ́ rẹ̀.
Ẹ sì kú gbìyànjú.
Ọlọ́run kú iṣẹ́ rẹ̀. Inú wa dùn láti tún rí yín lónìí.
Ọlọ́run máa ràn yín Ẹ ṣé púpọ̀.
Àmín. Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé pọ́nmọ̀ kú ọjọ́ ìsinmi.
Gbogbo ọkàn tí láǹfààní àti máa wòtú ẹ̀kọ́ ọjọ́ ìsinmi lábẹ́ ọ̀run, mo kí yín, ẹ kú déédéé wòye bí ẹ bá wọ ọ̀sìnkú ìsinmi ọjọ́ òní. Àjọṣepọ̀ ò ní bàjẹ́ o, ojú sì ń tì wá.
Àmín, àmín. Ẹ ṣeun púpọ̀, Bàbá JP. Ń ta mú wá lónìí lórí ètò yín, ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi, ìròyìn méjì tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ lábala yìí náà la máa búra wa gbọ́. Olùṣọ́ àgùntàn kan, bó tiẹ̀ jẹ́ wípé bí wọ́n tiẹ̀ ṣe kọ́ níbẹ̀ gan, wọ́n ní kò jọ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn orúkọ tán fi wá kùràn ní orílẹ̀-èdè Kenya ni, tí ìròyìn sì ti ń sọ̀rọ̀ nípa rẹ̀ tó bí ọjọ́ bíi mélòó kan. Òun ni ìwádìí ti tún wá fi hàn àwọn òkú tí wọ́n ti rí kó jáde nínú igbó ibi tí wọ́n ní arákùnrin ọ̀hún kó wọn sí. Àwọn òkú ọ̀hún tí wọ́n sì ti rí kó báyìí ti ń lọ, ó ti lé ní 300 tí wọ́n ti rí kó jáde, léyìí tí arákùnrin tí ó pera rẹ̀ lóníṣẹ́ Ọlọ́run yìí tó jẹ́ wípé ó pè ní pé ìfebipani láti lè pàdé Jésù, pé káwọn èèyàn lè pàdé Jésù Olúwa. Èyí ni ìròyìn tí ó ń tẹ̀ wá lọ́wọ́ láti orílẹ̀-èdè Kenya. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀, òun náà ló ṣe níṣe pẹ̀lú ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì kan àwa Kìrìsìtẹ́nì gbọ̀ngbọ̀ngbọ̀n, àti ẹrú àtòmìnira, àtọkùnrin àtobìn, àtọmọdé àtàgbà, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátá ní ìṣètò ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kan ńlọ́wọ́ lẹ́sẹ̀. Ọ̀rọ̀ tí gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, yún Nasir El-Rufai, tí ó sọ lédè Haúsá táwọn èèyàn sì bá tú dáadáa, torí ti mọ̀ pé Kìrìsìtẹ́nì náà ń bẹ láàrin àwọn elédè Haúsá ọ̀hún tí wọ́n sì gbọ́ dáadáa. Níbi tí ọkùnrin tí à ń rò pé ó yẹ kó jẹ́ èèyàn alálàáfíà, tí a sì ń rò pé ó yẹ kó jẹ́ àgbà ìlú, tí ó yẹ kí ó sì wọ́n ní bí wọ́n ní àgbà yìí wà lọ́jà kó rí ọmọ tuntun ó wọ́, tí a sì ń wò pé yóò jẹ́ àgbàlagbà kan fún wa, ṣùgbọ́n tírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lè jáde lẹ́nu rẹ̀ pé ìwòye àwọn o àti àfojúsùn wọn ní táwọn ń ṣiṣẹ́ tọ̀ tán ń ṣiṣẹ́ lé lórí òun ni wípé kí orílẹ̀-èdè Nàìjíríà, ìṣèjọba rẹ̀ kó wá jẹ́ ti ẹlẹ́sìn mùsùlùmí nìkan, tó sì jẹ́ pé wọ́n ní èròǹgbà wọn nù. Àwọn nǹkan méjì lágbèéyẹ̀wò lónìí. Ajínrere, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ olùṣọ́àgùtàn. Èmi ń fẹ́ láti pè wọ́n bẹ́ẹ̀, torí nínú ìròyìn ọ̀hún ganan já mọ̀ pé ó dàbí ẹni pé àwọn oníṣègùn, àwọn bíi secret court kan ni. Bó o ní a ṣe ń fi ebi para ẹni débi pé àwa dojú ikú ká tó bá Jésù Olúwa pàdé. Ojú ò lè fi rí ìròyìn eléyìí kó tó di pé àmọ́ mú ti El-Rufai gbọ́?
Ẹ ṣe, ojú òní tìyín. Orúkọ tí wọ́n gbọ́n ti pè ní ẹlẹ́gbẹ́ òkùnkùn, orúkọ tó yẹ gan ni wọ́n fún un. Èèyàn lè jẹ́ wòlíì, ṣùgbọ́n táwọn èèyàn bá ti gbọ́ pé ẹnìkan jẹ́ wòlíì lónìí, etí wọn méjèèjì ó ti nà. Wọn ò ní fẹ́ farabalẹ̀ kan béèrè pé ṣé wòlíì Ọlọ́run ni àbí wòlíì Báálì.
Báálì.
Àwọn wòlíì Báálì pọ̀ káàkiri àgbáyé, kì í ṣe Israẹli nìkan ni wòlíì Báálì wà. Wọ́n pọ̀ káàkiri abẹ́ ọ̀run. Àwọn wòlíì òkùnkùn wọ́n pọ̀. Ṣùgbọ́n látìgbà tí ìròyìn tó ti ń jáde tó ti gbayé kan, kò fi bẹ́ẹ̀ jẹ́ tuntun sí àwọn olùkà Bíbélì, pàápàá jùlọ kò fi bẹ́ẹ̀ jẹ́ tuntun sí mi, torí àwọn ara àwọn ìṣẹ̀lẹ̀ tí Jésù Olùgbàlà ni yóò ṣẹlẹ̀ nígbà tí bíbọ̀ òun lẹ́lẹ́kejì tó bá ń súnmọ́ tòsí.
tó bá ń dé súnmẹ́tílé.
Jésù Olùgbàlà wípé bí igi ọ̀pọ̀tọ́ bá ti ń rúwé, àkókò ẹ̀rùn ti ń súnmọ́ etílé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wípé tá a bá ti ń rí àwọn nǹkan wọ̀nyí,
Báwọn àmì ìbá ti ń fara hàn.
Ó ní bíbọ̀ ọmọ ènìyàn ó ti wà lẹ́yìn ilẹ̀kùn. Ta ní ń pè lọ́mọ ènìyàn? Ara rẹ̀ ni máa ń pè lọ́mọ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Pé Jésù ti lọ, ó ti gòkè lọ ọ̀run lọ sọ́dọ̀ Bàbá. Ó ti lọ pèsè àyè sílẹ̀ fún gbogbo àwa àyànfẹ́, àwa tá a jẹ́ ọmọlẹ́yìn rẹ̀ nìkan ṣoṣo.
Kì í ṣe àwọn ẹlẹ́sìn ni Jésù lọ pèsè àyè sílẹ̀ fún.
Rárá. Rárá.
Ó wá ṣèlérí pé tí n bá ti pèsè àyè sílẹ̀ tán, ó ní èmi ń lọ sọ́dọ̀ Bàbá. Jésù Kristi nìkan ni ó fi ẹ̀mí dánilójú fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé wọn ó déjọba ọ̀run, pé ibi tẹ́mi ń kó yín lọ, mo mọ̀ ọ́n, ọ̀dọ̀ bàbá mi sìn ni. Jésù nìkan ṣoṣo ni. Ìdí tí Jésù tó fi yàtọ̀ sí àwọn olórí ẹlẹ́sìn inú ayé rèé, ó yàtọ̀ gédéǹgbé, kò sí sára torí kò mẹ́sìn wá sáyé, ṣùgbọ́n ìlànà ìgbésí ayé tó lè mú wa dọ́run níkẹyìn ní Jésù wá fi hàn wá.
Rárá.
Ó wá ní bàbá tó rán mi wá, èmi ń padà sọ́dọ̀ rẹ̀ ní ìsìn, pé èmi ó nígbà tí n bá ti wá pèsè àyè sílẹ̀ lọ́hùn, wọ́n wá padà wá láti wá kó yín kí ẹ lè máa gbé níbi tí èmi tí mo wà, tí kẹ́ lè máa gbé pẹ̀lú èmi tí ká lára mi.
Wọ́n á padà wá kó yín. Bẹ́ẹ̀ni, ìwé mímọ́ wí. Kẹ́yìn náà lè wà ńbẹ̀ pẹ̀lú.
Jésù nìkan ṣoṣo ní gbogbo àgbáyé. Ẹ wo ìwé ìtàn, ẹ wo Bíbélì, ẹ wo gbogbo àkọsílẹ̀, òun nìkan ló fi ìdánilójú fún àwa tá a jọ ọmọ ẹ̀yìn rẹ̀. Ó wá sọ pé nígbà tó ń bá wa padà wá, ó ní gbogbo àwọn àpẹẹrẹ àwọn ìṣẹ̀lẹ̀ burúkú, ìṣẹ̀lẹ̀ òjijì wọ̀nyí, tá bá ti ń rí, ká máa múra, kí àyànfẹ́ máa múra pé ilé tó lọ, pé tó bá ti ń ṣẹlẹ̀ o, ká máa múra pé bíbọ̀ òun ó ti wà lẹ́yìn ilẹ̀kùn ní ti ń ṣẹlẹ̀ nu.
Àwọn ìṣẹ̀lẹ̀ àbáàdì. Ilẹ̀kùn.
So àwọn olùkà Bíbélì kò jọ wọ́n lójú púpọ̀. Àwọn wòlíì òkùnkùn ti pọ̀ láyé. Ẹ gbọ́ ti ẹni tó sọ wípé tán ní ó kọ̀wé èèyàn wá láti ilẹ̀ Haúsá wá sí ìpínlẹ̀ Èkìtì, pé kí ẹnì kọ̀ọ̀kan kan máa san ₦300,000.
Wọ́n bá wọn ralẹ̀ sọ́run.
Fún bá wọn ralẹ̀ sọ́run. Àwọn ẹranko gbájú ẹ̀. Ẹ wo pásítọ̀ tán ní ó jíra rẹ̀ gbé pamọ́, kó wọ́n sọ pé kidnap o, tán sì ń wá kiri.
Tó ní òun ò lówó, ọ̀dà owó dáhùn ni.
Wọ́n ní kì í ṣe gbà àkọ́kọ́.
Pé tọ́dà owó bá ti dáhùn báyìí.
Ìgbà tí ó sọ̀rọ̀ ló ń broke. Ló ń broke.
Ọ̀dà owó.
Ṣùgbọ́n ìbànújẹ́ ọkàn tèmi ni wípé àwọn èèyàn fẹ́ ka Bíbélì. Nígbà táwa ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́, tá a ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́, tá a gba Jésù lólúwa tó lùgbàlà, ẹ̀kọ́ Bíbélì ni ọ̀pákùtẹ̀lẹ̀ ìgbàgbọ́ wa.
Bẹ́ẹ̀ni. Tá a máa kọ lọ́sàn-án lóru.
Nígbà náà Nílé ìjọsìn wa, á jókòó ti Bíbélì yìí ká ni. Kálukú gbé Bíbélì tiẹ̀ lọ, wọ́n máa kọ́ wa. Mo ti dàgbà tán kí n tó lọ Bible school. Mo ti dàgbà tán fúnra mi, mo wò pé mo fẹ́ lọ. Tí n bá lọ Bible school, kò sí gbogbo tó wà ní Bíbélì mo ti mọ̀. Nílé ìjọsìn n tán fi kọ́ wa nù. Á jókòó ti Bíbélì wa. Ó wá nira kíru wa ká bọ́ sọ́wọ́ ẹlẹ́tàn kan. Ó wá nira kíru wa ká bọ́ sọ́wọ́ àwọn gbájú ẹ̀ yìí. Ṣùgbọ́n láyé òde òní, àwọn èèyàn fẹ́ kọ́ ẹ̀kọ́ Ọlọ́run mọ́. Abájọ tí ìwé Àìsáyà, Ọlọ́run sọ̀rọ̀ ní ìwé Àìsáyà, ó ní ègbé ni fún àwọn ọlọ̀tẹ̀ ọmọ tí wọ́n gba ìmọ̀ tí kì í ṣe látọ̀dọ̀ mi, tí wọ́n sì múlẹ̀ tí kì í ṣe ẹ̀mí mi, kán lè máa fi ẹ̀ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀. Àwọn tá à ń sọ ń parẹ̀ yìí, àwọn olùṣọ́ àgùntàn, àwọn pásítọ̀ èké, ṣe ni wọ́n fi ẹ̀ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀. Ìmọ̀ wọn kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ wọn kò wá látọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n sì pọ̀, wọ́n sì máa pọ̀ sí ni o, títí Jésù ó fi dé.
Ni wọ́n máa pọ̀ sí.
Ṣùgbọ́n ẹni tó bá pera rẹ̀ ní Kìrìsìtẹ́nì gangan ló gbọ́dọ̀ ṣọ́ra.
Ẹ ṣeun púpọ̀, ajínrere, torí àkókò wa, àròjọ mùsùlùkùn. Ẹ já lọ sórí ìròyìn kejì tó ní ṣe pẹ̀lú ẹni tá a pè ẹni tí a rò pé yóò jẹ́ àwòkọ́ṣe rere, àpẹẹrẹ rere, tó sì jẹ́ gómìnà àná tó ṣẹ̀ṣẹ̀ kó gbáálé, tó ṣẹ̀ kúrò lórí àlééfà, ló wá di wípé ló wípé báyìí ni kàṣá, báyìí ni kàwòdì, èròǹgbà wa rèé o, pé 20 ọdún, 30 ọdún sásìkò yìí, àwọn mùsùlùmí ni ó máa ṣèjọba lórí àwọn, pé àwọn tiẹ̀ pa Kìrìsìtẹ́nì lẹ́nu mọ́ pátápátá, pé wọn ò tiẹ̀ ní.
tá a wò pé yẹ kó jẹ́ àwòkọ́ṣe, àpẹẹrẹ rere, Kódà gan, ó ní èdè òdìbò tó gbé ààrẹ Bọ́lá Tinubu wọlé ó ló ti pa ẹgbẹ́ káàlù, ló ti pa wọ́n lẹ́nu mọ́.
Pẹ̀lú Ṣẹ̀tìmọ̀. Ó ti sọ pé
ṣé rí El-Rufai ṣe àpẹẹrẹ tó dáa fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó pẹ́ tá a ti mọ̀, ṣùgbọ́n tá a bá ń ṣe lálàyé, etí ọ̀pọ̀lọpọ̀ dí, ọkàn wọn náà sì dí láti farabalẹ̀ gbọ́ àwọn àlàyé yìí. Tá a bá wo body language El-Rufai láti bẹ̀rẹ̀, El-Rufai kò sínú ọ̀kan náà àwọn àpẹẹrẹ tó dáa fún Nàìjíríà. Bí màdàrú.
Torí ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ tó lè domi àlàáfíà lúrú ni.
Ọ̀rọ̀ tó lè dáná sun Nàìjíríà.
Tó lè mú kí àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì gbárí, kán bẹ̀rẹ̀ sí ní.
kán forí sọrí, Ṣe rí irú àfojúsùn àjẹ́ndà tó wà ní El-Rufai, kò ní kọ́ ló ti bẹ̀rẹ̀. Tẹ́ bá wo body language El-Rufai, ẹ rí i pé n ti ń ṣẹ́ tọ̀nù. Ẹ wo bá ṣe ń pa àwọn ènìyàn ní gúúsù Kaduna.
Ní Kaduna, tí ò sì rí nǹkan kan ṣe.
Tí ó sì ní nǹkan kan ṣe. Tí El-Rufai ti kúrò lórí àlééfà, wọ́n pààyàn lọ́jọ́ tó kúrò lórí àlééfà ni. Lódìdí ọdún 8 tó lò gẹ́gẹ́ bí gómìnà, ó jẹ́ àkókò ìbànújẹ́ àti ọ̀fọ̀ fún àwọn èèyàn. Ṣùgbọ́n èyí tó bà mí lẹ́rù jù ń bẹ, irú wọn ó sì máa sọ pé àwọn ń sin lọ́hùn.
Irú wọn mọ̀ pé sọ pé wọ́n ń sin lọ́hùn. Ṣé ẹnikẹ́ni tó bá ti fẹ́ dá ìjọ̀gbọ̀n sílẹ̀ sí àwùjọ, sí àárín orílẹ̀-èdè, sí ìlú, kì í ṣe ní àlàáfíà. Ṣé bí secular nation náà pé orílẹ̀-èdè Nàìjíríà, tó bá jẹ́ pé lóòótọ́ secular nation ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣó yẹ kí irú ọ̀rọ̀ burúkú yìí tó yẹ kó tẹnu irú ẹni tá a pè ní gómìnà, tó yẹ kó tẹnu irú wọn jáde?
Tí ò ń ṣe orílẹ̀-èdè ẹlẹ́sìn kankan kó wá máa
Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, mo kàn wò pé ẹbí ẹ̀kọ́ El-Rufai nìkan kọ́ ló nírú àjẹ́ndà yìí. Gbogbo àwọn tí ó yẹ kán pè sákèsí, kán pa lẹ́nu wọn, kán bá wí ṣe pé ẹtún wo bá ti ń sọ̀rọ̀ gbé lẹ́yìn báyìí.
Torí èmi náà fẹ́ sọ débi wọn.
Wọ́n fẹ́ dógúnlẹ̀ ní Nàìjíríà ní ogun ẹ̀sìn náà fẹ́ dálẹ̀.
Nígbà àwọn Fúlàní darandaran tán bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́ nílẹ̀ Yorùbá, tán bẹ̀rẹ̀ sí ní pààyàn.
Kódà ní Kaduna ọ̀hún, ó lóun ti fún wọn lówó kán kúrò ní ìpínlẹ̀ òun. DSS ò rí gbédi bá ti ń sọ̀rọ̀ yìí.
Tí Apostle Sulaiman mọ́nàtìgbà náà, ó wá ṣe prógráàmù kan lẹ́kìtì. Gómìnà Fáyọ̀ṣe lọ́lọ́run lò fún bí bẹ́ẹ̀ kọ́, àwọn DSS wọn ò sọ pé wọn ò ní ṣe ní nǹkan kan. Torí tó sì sọ́ngbà náà ni wípé ó dáa tí ìjọba ò bá wá nílé dáàbò bò yín, táwọn kan sì wá ń gbébọn ká yín mọ́lé tó fẹ́ pa yín, ẹ̀yin náà ẹ defend ara yín ń lọ́rọ̀ tó sọ tí DSS ò sì jẹ́ kí
Apostle Sulaiman ò gbádùn.
Kó gbádùn.
Bẹ́ẹ̀ ni bàbá tí tó sọ̀rọ̀ pé àwọn bandits olórí wọn ti jẹ́wọ́ fún àwọn ọkùnrin tó kú ń jò ní igbákejì gómìnà báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń gbà kan tó sọ àṣírí òun jáde wípé àwọn bandits wọ́n ti jẹ́wọ́, àwọn tó ronúpìwàdà nù wọn, wọ́n ti jẹ́wọ́ àjẹ́ndà tán ní fún orílẹ̀-èdè Nàìjíríà láti já ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gbà kan máa ṣe lọ títí láéláé. Kí lọkùnrin kí ló sọ̀rọ̀ ìjáde fún àwọn báwọn ọlọ́pàá ṣe ń pè lẹ́wọ̀n DSS ń ṣe ránṣẹ́ pé nígbà tó yá gan ó ké pé kí ló dé, wàhálà ti pọ̀ jù. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí El-Rufai tó sọ jáde, ṣé àwọn DSS ò gbọ́? Ṣé àwọn ọlọ́pàá ò gbọ́?
Àti pé irú àwòrán wo ni ó wá ń yà fáwọn mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ó fẹ́ ó ń dọ́gbọ́n kún àwọn mùsùlùmí lọ́dà abini.
Torí ara Torí
Ṣùgbọ́n ààrẹ Tinubu tó wà ń bẹ̀ yí, ọlọ́gbọ́n èèyàn ni, ọmọ Yorùbá, ọlọ́gbọ́n ẹ̀dá ni. Ẹ wọlé Yorùbá dáadáa.
Ilẹ̀
Kí àwọn káwọn alákatakí tí ó fẹ́ wá, ó tó wá fẹ́ wá da Yorùbá rú torí ẹ̀sìn yìí, ilẹ̀ Yorùbá mà lálàáfíà o. Ẹ lọ jòkó kẹwo ìran Yorùbá dáadáa láti ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ìdílé kan nínú ìdílé kan, ẹ rí Kìrìsìtẹ́nì ńbẹ̀, ẹ rí mùsùlùmí, ẹ rí àwọn babaláwo, gbogbo nínú ìdílé kan nílẹ̀ Yorùbá, bó ṣe rí nù wò, a sì jọ máa gbé papọ̀, A máa gbé lálàáfíà, a lọ lé ara wa, a jọ jẹun.
Àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn àbáláyé ẹlẹ́sìn àbáláyé bẹ́ẹ̀ Ní ìrẹ́pọ̀.
Kódà gan kékeré, a máa ń kóra wa kiri ni. Àmọ́ ọmọ Kìrìsìtẹ́nì yàtọ̀
Bọ́dún Kìrìsìtẹ́nì bá dé, àjọ ń ṣe ni.
Àmọ́ ọmọ Kìrìsìtẹ́nì yàtọ̀ sọmọ sùn. Kí àwọn alákatakítí ẹ̀sìn tí àwọn kan sponsor, àwọn oníṣẹ́ ibi kan sponsor kan tó bẹ̀rẹ̀ sí ń gbórí wọlé sílẹ̀ Yorùbá, ẹ máa wo ọ̀rọ̀ burúkú burúkú tán ń sọ lórí social media. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń béèrè pé ṣé orílẹ̀-èdè ẹlẹ́sìn ni? Ṣé Nàìjíríà nìkan náà ni wọ́n ti kọ́kọ́ ṣe mùsùlùmí? Ṣé Nàìjíríà nìkan ni wọ́n ti kọ́kọ́ ṣe Kìrìsìtẹ́nì? Ṣe Kìrìsìtẹ́nì ò sí lamẹ́ríkà?
Ó wà.
Kò sí ní UK?
Ó wà.
Kìrìsìtẹ́nì ò sí ní mùsùlùmí ò sí lamẹ́ríkà?
Bẹ́ẹ̀ sì làwọn mùsùlùmí náà wà ńbẹ̀. Wọ́n wà ńbẹ̀.
Ṣé mùsùlùmí ò sí ní UK?
Wọ́n wà ńbẹ̀.
Ṣé àwọn tí ń bọ́gi bọ̀pẹ̀, ṣé wọn ò sí náà orílẹ̀-èdè yìí?
Wọ́n wà ńbẹ̀, wọ́n sì wà lálàáfíà.
Ọlọ́run Lódùmarè kó wá dòòlà orílẹ̀-èdè yìí.
Àmín.
Èmi wò pé láì ṣòpò jìnnà, ó yẹ kí àwọn agbófinró kan ti arrest irú ọkùnrin.
Kán ti tọpinpin irú ọ̀rọ̀ tó sọ yìí.
Ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ tí ó dà lórí ni.
Sọ̀rọ̀ tó ṣe ó ní lọ́kàn bẹ́ẹ̀ ni.
Agenda El-Rufai àtàwọn kan ni. Ọlọ́run ló kàn tí ọwọ́ bọ̀ lẹ́nu tó láti jẹ́ ká mọ irú èèyàn tó jẹ́. Tó bá jẹ́ pé àwa fúnra wa la sọ pé irú ẹni báyìí ní El-Rufai jẹ́, òun ò ní gbà. Ó sì pẹ́ ta ṣe ń sọ fáwọn èèyàn pé irú ẹ̀dá báyìí ní El-Rufai jẹ́, táwọn èèyàn ní gbà. Ṣùgbọ́n Ọlọ́run tọwọ́ bọ̀ lẹ́nu, bí Ọlọ́run ṣe tọwọ́ bọ̀ pátákátá kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù lẹ́nu tó sọ̀rọ̀ jáde, bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run tọwọ́ bọ̀ El-Rufai lẹ́nu láti sọ èròǹgbà ọkàn rẹ̀ jáde fáyé.
Bálámù tó
Irú ẹ̀dá tó jẹ́ gan-an ló sọ yìí.
Ajínrere, kó tó di pé wọ́n yọ̀ǹda yín torí àkókò tí kò àwọn papá mara ní ìsìn pẹ̀lú tí gómìnà àná El-Rufai tó wá sọ yìí, ẹ ti sọ́nù ọ̀rọ̀ yín ní ìsìn, ẹ lọ́lọ́run ló tọwọ́ bọ̀ lẹ́nu.
Ọlọ́run ló tọwọ́ bọ̀ lẹ́nu láti jẹ́ ká mọ irú ẹ̀dá tó jẹ́ àtàwọn èèyàn bíi tiẹ̀.
èrò ọkàn rẹ̀ Kí wá ló yẹ kí àwọn àjọ mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ló yẹ, ìgbésẹ̀ wo ló yẹ kán gbé lórí ọ̀rọ̀ yìí?
Àwọn gangan ló yẹ kó pèsè àkíyèsí.
Then Kìrìsìtẹ́nì, àwọn ọmọlẹ́yìn Kristi, kí ni ìgbésẹ̀ tó yẹ káwọn náà, ojú wo ni, kí ni ìmúrasílẹ̀, kí ni tó yẹ káwọn náà ò mú gbọ́?
Ẹni àlàáfíà ẹni àlàáfíà ni àwọn ọmọ ẹ̀yìn Jésù.
Àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gan lọ́wọ́lọ́wọ́.
Ẹni àlàáfíà ni wọ́n.
Ṣùgbọ́n ní gbogbo ibi gbogbo lágbàáyé, kò sí ẹ̀ṣẹ̀ nínú ká tẹ̀lé òfin orílẹ̀-èdè. Tí àwọn Kìrìsìtẹ́nì, àwùjọ àwọn Kìrìsìtẹ́nì tó bá gbé ìgbésẹ̀ òfin lọ́dọ̀ ìjọba, kò sí ní tó burú ńbẹ̀, torí ọkùnrin fẹ́ dá wàhálà lẹ́ni. Àwa nígbà tó wá sọ̀rọ̀ yìí jáde tán, wá wò pé ṣé ìdí tó fi ń pààyàn lójoojúmọ́ ní Kaduna, tó ń jí àwọn èèyàn gbé, tí ó sì ní nǹkan kan ṣe sí rèé?
Kán yà tètè pè sákìyèsí. Ní Kaduna rèé.
Ṣé bóun náà ló sọ pé àwọn akẹ́rẹ́jẹkọ tó ń pààyàn ní ìpínlẹ̀ òun pé òun ti sẹ́tù wọn pé kán máa lọ? Ṣé àwọn DSS súngbà tó sọ kágbà pé immunity wà lórí rẹ̀ Nígbà tó wá kó ń po gómìnà, kí ni ò jẹ́ kán gbé?
nígbà náà gẹ́gẹ́ bí gómìnà. N tó sọ ń jọ sí.
Ṣùgbọ́n Bad game ló wà ní òṣèlú Nàìjíríà, dirty game.
á jẹ́ pé o mọ̀ wọ́n.
Ẹni tó ṣe ní tí ò tó nǹkan, àwọn ọlọ́pàá máa lé kiri, àwọn agbófinró wọn máa lé kiri. Ṣùgbọ́n ẹni tó bá wá ṣẹ̀ṣẹ̀ tó sọ̀rọ̀ burúkú tó lè domi àlàáfíà àwùjọ rú, wọ́n ó dákẹ́, wọ́n máa wò ó. Irú bad politics tí wọ́n ń play lórílẹ̀‐èdè Nàìjíríà nu, ó yẹ kí ìjọba orílẹ̀‐èdè yìí, ó yẹ kó challenge El-Rufai.
Kí wàá ló yẹ kí.
Àwa wò pé àbájọ ìdí tó fi ń pààyàn ní Kaduna tí ò fi gbére o. Ẹ wo gúúsù Kaduna, ẹ wo bó ṣe ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò dànù.
Torí àkókò wa jíǹrere, mo láwọn ọ̀rẹ́ tó jẹ́ mùsùlùmí tí
mo sì ní tó pọ̀ nínú wọn tá a jọ ń rìn.
Tá a jọ ń jẹ, tá a jọ ń mu, tá a jọ ń wọlé, tá a jọ ń jáde, tá a sì lékú léjò síra wa, tá a para wa, tá a ṣera wa níjàmbá, tí mo sì mọ̀ pé ọmọlúwàbí ni wọ́n, tí mo mọ̀ pé èèyàn dáadáa ni wọ́n. Kí ni irú àwọn èèyàn bẹ́ẹ̀ tá a mọ̀ pé rárá, a mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn ni ó fara mọ́ ohun tí Rufai ń sọ lọ́wọ́, El-Rufai ń sọ yìí. Irú ìgbésẹ̀ wo làwọn lè gbé láti má jẹ́ kí El-Rufai kó wá kùn wọ́n lọ́dà tí ò dáa?
Ọwọ́ wọn ló kù sí. Mo sì mọ̀ pé ọlọ́gbọ́n pọ̀ nú àwọn ọ̀rẹ́ tá à ń bá rìn. Even àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn pọ̀ nú wọn, nínú àwọn mùsùlùmí táwa ń bá rìn. Àwọn human rights activists pọ̀ lára wọn. Ṣé rí ẹni tí aláìmọ̀kan ẹ̀dá ló lè jẹ́ kí ọ̀rọ̀ tí El-Rufai sọ affect òun? Kí nìdí? Iye tán tàrí sí Nàìjíríà fún Kìrìsìtẹ́nì kò yàtọ̀ sí ti mùsùlùmí. Iye tí mùsùlùmí tó ń wọ mọ́tò kò yàtọ̀ sí ti Kìrìsìtẹ́nì.
àbáláyé, bẹ́ẹ̀ ni.
Owó NEPA bill kan náà tí Kìrìsìtẹ́nì ń san ni mùsùlùmí ń san.
náà lájọ ń san.
Òpè ènìyàn kúrò ẹ̀dá ló lè máa jó sí irú orin tí El-Rufai ń kọ yìí, ẹni tí ò ní ronú.
Ẹ ṣe púpọ̀, ajínrere. Inú wa dùn papọ̀ yín lónìí tẹ̀sí jẹ́ wa. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá nínú ilé, ẹni tí à mú wá fún yín gbọ́, òun náà ni a pè ní èròǹgbà gómìnà àná nípínlẹ̀ Kaduna, ìyún El-Rufai, tó wípé ìṣèjọba tí ó máa lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, pé ìṣèjọba àwọn mùsùlùmí ni, pé èyí ètò ìdìbò tó gbé ààrẹ Tinubu wọlé pẹ̀lú Shettima, pé ó ti pa àwọn Kìrìsìtẹ́nì lẹ́nu mọ́, ti pa ẹgbẹ́
Ṣé Kìrìsìtẹ́nì ò dìbò fún Tinubu ni?
Pé Kìrìsìtẹ́nì ò nítumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa ń pe àwọn èèyàn sí àkíyèsí, à ń pè ìjọba, à ń pè àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí pé rárá o, orílẹ̀-èdè gbogbo wa ni o, orílẹ̀-èdè àlàáfíà ni, a sì jọ ń gbé ní ìrẹ́pọ̀ ní pé pẹ̀lú àlàáfíà la fi jọ ń gbé. Kò wá yẹ kí ẹnìkan kó wá kó domi àlàáfíà lúrú. Eléyìí náà ni à ń pè ra wá sí tí a sì jọ ń bù yín gbọ́. Àti olùṣọ́ àgùntàn kan tí ó jẹ́ wípé wòlíì Báálì ni ní orílẹ̀-èdè Kenya la bù yín gbọ́ lónìí. Bẹ́ẹ̀ bá lóhunkóhun láti fi bá wa dá sétò ọ̀hún, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tó ń lọ lójú móhùnmáwòrán òun náà ni kí ẹ pè kẹ́sì bá wa dá sí láàrin àbọ̀ṣẹ́jú. Àkókò tí lọ, ẹ bá ń dágbére fún àwọn ọmọ Ọlọ́run kó tó di pa yọ̀ǹda yín.
Gbogbo àwọn tó wá láǹfààní àti wà níjọba, wọ́n gbọ́dọ̀ máa pa àǹfààní ni wọ́n ní o, àbí tó láǹfààní àti lọ́pọ̀ èrò lẹ́yìn. Bí ẹ ṣe yanjú ìyà tí ń jọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kó kàn yín, torí bad politics, bad game tí ẹ̀ ń play lórílẹ̀-èdè Nàìjíríà kò lè gbé adébíkíbi o. Àníná, àlọ́nà, àlómi, kò sí. Ebi ń pa aráàlú, ẹnìkan sọ̀rọ̀ ẹ̀sìn. Ebi ń pa Kìrìsìtẹ́nì, ń pa mùsùlùmí, ó sì ń pa babaláwo.
Sọ̀rọ̀ ẹ̀sìn wa ní bẹ́lẹ̀ yìí.
Yẹ̀yẹ́. Ẹ jẹ́ àṣẹra wa lọ́kan, ká farabalẹ̀. Ẹ má jẹ́ kí àwọn tó ti yó, tó ti yó, tí ò fẹ́ mọ̀ bóyá ebi ń pa aráàlú, ẹ má jẹ́ kán kó sí wa lórí. Divide and rule náà ń ṣe. Tí wọ́n ti dàrin wa rú, wọ́n lè máa ṣàkóso wa. Ìwà èṣù ni, ìwà Sátánì ni, ìwà ìtàn.
Ẹ ṣeun púpọ̀, ajínrere Osifas Olúwafẹ́mi Akérèdọ́lù. Inú wa dùn parí yín lónìí. Ẹ̀yin èèyàn wa nínú ilé, kò ní lè jù báyìí lọ ní abala ti ọ̀rọ̀ tó ń lọ tàbí ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, nígbà máa fi padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yí kúrò ńbẹ̀, mò ń padà bọ̀.